Hallelujah. Praise the Lord. Ẹ jẹ́ gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa gbé agbé ọ̀gá fún ọ̀rọ̀ rẹ lórí ayé wa. Ẹni máa Ísírẹ́lì, a yìn ọ́ fún tó ń ṣe. Agbègbà fún ìrànlọ́wọ́ rẹ̀. Ọba tó pọ̀ nípa tagbága fún ètò rẹ tó ní fún ọsẹ. Ẹni máa Ísírẹ́lì, Olúwa gbọpẹ́ wa. Tó pọ̀ nípa tagbára wọn la tọ̀ wá lọ́wọ́ báyìí. Wọ́n la gbójú wa sókè sí ẹni máa Ísírẹ́lì, Olúwa gbọpẹ́ wa. Bàbá, járe ọ lónìí, dábìrì àánú ayé wa. A ó sì yìn ọ́ lógo. A ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọmọ náà, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ńlá tí Ọlọ́run ṣe fún wa lórí ayé wa ṣe. Ìjòjú tì wá. Ọlọ́run fẹ́ ká gbéga fún ohun tó ṣe yìí o. Jésù rẹ̀ lórí ayé wa. Olúwo ṣe. Ọlọ́run mi ò mà ṣe o. Ẹlẹ́dàá mi ò mà ṣe o. Wọ́n tó pọ̀ ní pàtàkì. Wọ́n ti ní gbogbo agbára lọ́wọ́. Wọ́n tó ní gbogbo afún ṣe.
Ìjọba ní
Jésù ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù mà ṣe. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára ó ṣe. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ mà ṣe lórí ayé wa. Wọ́n tó pọ̀ nípa àtagbára ó ṣe. Ẹni máa Ísírẹ́lì, wọ́n la yìn lógo fún oore tó ń ṣe yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, yẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Olúwo ṣeun. Olúwo ṣeun. Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á gbé ọ ga. Wọ́n la fọpẹ́ fún, wọ́n la fi ìyìn fún. Ẹ ká dúpẹ́ lórí ayé wa gbogbo. Ẹ ká dúpẹ́ lórí ọmọ. Ẹ ká dúpẹ́ lórí iṣẹ́. Ẹ ká dúpẹ́ lórí ilé wa. Lórí ayé wa sẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún tí Ọlọ́run ṣe. Pẹ̀lú máa Ísírẹ́lì ó ṣe. Wọ́n tó pọ̀ nípa agbára ó ṣe. Wọ́n la fi ìyìn fún. Wọ́n la fi gbogbo ògo fún. Wọ́n la fi ọlá fún. Wọ́n la fi ìyìn fún. Fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù mà ṣeun. Jésù. Jésù á yìn ọ́. Jésù á fọpẹ́ fún. Jésù á fi ìyìn fún. Jésù á fọpẹ́ fún. Fún oore ọ̀fẹ́ wa. Fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé wa. Fún àánú rẹ lórí ayé wa. Fún ìṣẹ́gun rẹ lórí ayé wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí polówó ṣeun. Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣeun. Olùgbàlà ó ṣeun. Alpha àti Omega, gbé ọ ga. Ó tó pọ̀ nípa tagbára yẹn ológo fún tó ń ṣe. Olùgbàlà ó mà ṣeun. Olùgbàlà ó mà ṣeun. Olùgbàlà ó mà ṣeun. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fi ọpẹ́ fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun tí Ọlọ́run ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ètò tó ní. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ìgbàlà ọkàn wa ṣẹ́. Ọba tó gbà á lọ́wọ́ ìyà, ọba tó gbà á lọ́wọ́ ẹ̀kọ́. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé wa yìí. Olúwo ṣe. Ọlọ́run mi ò mà ṣe. Ọlọ́run mi ò mà ṣe. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ohun tó ń ṣe. Ọlọ́run, mo fi ọpẹ́ fún. Ọlọ́run, mo fi ìyìn fún. Ọlọ́run, a gbé ọ ga. A gbé ọ ga fún ètò rẹ, bàbá, lórí ayé ẹnì kankan, lórí iṣẹ́ ẹnì kankan, ní ilé ẹnì kankan, ní ọ̀nà ẹnì kankan. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ń jọba lórí ayé wa. Ọba tó pa wá mọ́ lọ́wọ́ gbogbo. Ọba tí òjò bàjẹ́. Ẹni máa Ísírẹ́lì tí òjò dàrú. Lift your voice and bless the Lord and give that praise to him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe o. Aláàánú mi ò máa ṣe é. Olórí ọ̀fẹ́ ńlá ó ṣe. Olórí ọ̀fẹ́ ńlá ó máa ṣe é. Wọ́n tó pọ̀ nípa tagbára. Wọ́n la fi gbogbo ọpẹ́ fún. Wọ́n la fi gbogbo ìyìn fún. Wọ́n la fi gbogbo ọpẹ́ fún. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun.
Olùgbàlà, yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fi ọpẹ́ fún Jésù. Olùgbàlà, ó máa ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Lórí ilé mi ó ṣe. Lórí iṣẹ́ mi ó ṣe. Lórí ọ̀nà mi ó ṣe. Lórí ilé mi ó máa ṣe. Lift your voice and bless the Lord. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí ó ṣeun. Kábíyèsí, a fi ọpẹ́ fún. Thank you, Lord Jesus. Lift your voice and bless him. Thank you, Lord Jesus. Ọlọ́run, a yìn ọ́ fún tó ń ṣe. Ọlọ́run, a yìn ọ́ fún iṣẹ́ rẹ̀. Ọlọ́run, a yìn ọ́ fún ilé rẹ̀. Ọlọ́run, a yìn ọ́ lórí ilé mi. Thank him. Jésù ṣe. Wọ́n tó fún wa ní àǹfààní ńlá yìí. Wọ́n tó fún wa lórí ọ̀fẹ́ tó ga jù yìí. Wọ́n tí ò jẹ́ kójú tì wá. Ọba tí ò jẹ́ ká yọ̀ wá. Tí ò jẹ́ ká ń bèrè pé Ọlọ́run rẹ̀ dà. Thank him. Ọlọ́run, fọpẹ́ fún ọ. Wọ́n la fi fún ní àṣálẹ́ yìí o. Thank you, Lord, for the journey of our life. A gbọ́ fún ìrìn àjò ayé wa gbogbo. Ọba tí ò jẹ́ kí ìrìn àjò ayé rẹ̀ dàrú. Ọba tí ò jẹ́ ó bàjẹ́. Lord, we thank you. Lord, we worship you. Lord, we exalt you. Lord, we thank you. Lord, we honor you. Honor him. Give that praise to him. Honor him. Worship him. Exalt him. Magnify him. Thank the Lord for grace of God. Thank him for the love of God. Thank him for the blessing of God. Ẹ ká dúpẹ́ fún ìbùkún rẹ̀ lórí ayé wa sẹ́. Olùgbàlà ó ṣe o, ṣe o, ṣe o, ṣe o, ṣe o. Ọlọ́run mi ò máa ṣe. Ẹlẹ́dàá mi ò máa ṣe. Ọlọ́run mi ò máa ṣe. Ìwọ la yìn lógo fún oore ọ̀fẹ́. Ìwọ la yìn lógo fún oore ọ̀fẹ́. Ìwọ la yìn lógo fún oore ọ̀fẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣe. Jésù ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Thank him. Thank him. Thank the Lord. Bless the Lord. Bless him. Bless Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká fọpẹ́ fún Ọlọ́run. Ẹ ká fọpẹ́ fún Olódùmarè. Thank him for the love of God. Thank him for the grace of God. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe o. Ọlọ́run mi ò mà ṣe. Ọlọ́run mi, mo màmá sọ pé ó ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọlọ́run mi, mo màmá sọ pé ó ṣe o. Ìbá má ṣe tìrẹ tó ti wà lẹ́yìn. Àrònú jinlẹ̀ o. A màmá sọ pé ó ṣe o. Òun alátìlẹ́yìn wa, olùgbàlà wa. Can we lift our voice and appreciate this God? Ẹ ká dúpẹ́ fún Ọlọ́run yìí. Can we appreciate this God? Ọba tó jẹ́ alátìlẹ́yìn fún ayé wa. Ọba tí òjò rí bí ẹ̀mí ọ̀tá ṣe rò ó. Ọba tí òjò dàrú. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fi ògo fún Jésù. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá yìí. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó lágbára yìí. Jésù mà ṣeun. Jésù ṣeun. Ọba tó bá arìnrìn àjò náà, ọba tí òjò dàrú. Ọba tí òjò rí bí àìbáyé ṣe wò. Olùpamọ́ wa, Jésù ṣe. Ọlọ́run mi, mo hàn sọ pé ó ṣe o. Láti inú ọkàn wa ni. Ọlọ́run mi, mo máa sọ pé ó ṣe o. Ìbá má ṣe tìrẹ tó ti mí lẹ́yìn. Mo ronú jinlẹ̀ o, mo máa sọ pé ó ṣe o. Ọlọ́run mi, mo máa sọ pé ó ṣe o. Ọlọ́run mi, mo máa sọ pé ó ṣe o. Ìbá má ṣe tìrẹ tó ti Ìbá máa ṣe tìrẹ tó tì mí lẹ́yìn. Mo ronú jinlẹ̀ o, sọ pé o ṣé o, bóyá mo ronú jinlẹ̀, mo máa sọ pé o ṣé o. Gbígbé Olúwa ga, ó tóbi, ọwọ́ rẹ̀ dà. Ó tóbi. Gbígbé Olúwa ga, ó tóbi. Ó tóbi. Ẹ bá mi gbéga, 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 ó tóbi o. Olúwa ga, ó tóbi, ọwọ́ rẹ̀ dà sẹ́. Ó tóbi, alágbára gíga o. Ọba ńlá o, Olódùmarè bàbá mi. Abániṣe. Ọpẹ́ rẹ dà níwájú Olúwa tó dá ọ. Ijó rẹ dà níwájú Olódùmarè. Ọba tó ṣàánú ayé rẹ ni mò ń sẹ́. Ọba tí òjò burú fún ayé rẹ ni mò ń sọ. Ọpẹ́ rẹ dà. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára sẹ́. Gbígbé Olúwa ga, ó tóbi, kábíyèsí mi ni. Ó tóbi. Gbígbé Olúwa ga, ó tóbi. Ó tóbi. Ẹ bá mi gbéga, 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 ó tóbi o. Gbígbé Olúwa ga, ó tóbi. Ó tóbi. Dúpẹ́, dúpẹ́. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọwọ́ rẹ̀ dà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa agbára o. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Lórí ọmọ ó dára. Olúwa dára. Lórí ọkọ ó dára. Bàbá, Olúwa dára. Lórí ẹbí ó dára. Olúwa dára. Olúwa ṣẹ́gun fún mi. Olúwa ṣẹ́gun. Olúwa ṣẹ́gun. Olúwa ṣẹ́gun. Lórí ọmọ ó ṣẹ́gun fún ọ. Ó ṣẹ́gun fún mi. Lórí aya ó ṣẹ́gun fún ọ. Ó ṣẹ́gun fún ọ. Ní gbogbo ọ̀nà ó ṣẹ́gun fún ayé rẹ̀. Ó ṣẹ́gun fún mi. Olúwa dára. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Jésù ṣeun.
Ìwọ tó dára sí ní gbogbo ọ̀nà. Olúwa ṣe, ìwọ tó dára sí ayé wa. Ó dára tá a bá rò jinlẹ̀, Olúwa dára o. Tá a bá rò jinlẹ̀, a rí pé àárí àánú Ọlọ́run àti oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé wa. That's why we need to lift our voice and thank him. Ọlọ́run ó ṣeun torí pé ó dára sí mi. Ọlọ́run ṣeun torí pé ó wà níbẹ̀ fún mi. Is there for us at all time. Ọba tó dúró tì wá. Ọba tó jẹ́ kí ayé bó báyé ṣe rò ó. Ọlọ́run tí ò rí bẹ́ẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olùgbàlà ó máa ṣe o. Ọlọ́run ó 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 ṣe o. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga. We exalt you. We magnify you. We exalt you. We magnify you. A dúpẹ́ fún oore rẹ lórí ayé wa. A dúpẹ́ fún àánú rẹ lórí iṣẹ́ wa. A dúpẹ́ lórí ayé ọmọ wa gbogbo. Thank you, Jesus. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ayọ̀. Jésù àfọpẹ́ fún. Jésù àfìyìn fún. Wọ́n la gbẹ́kẹ̀lé. Wọ́n lẹni ńlá. Wọ́n lágbára wa. Wọ́n nípa wa. Wọ́n ní ìrànwọ́ wa. Lift your voice, bless him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù mà ṣe. Olùgbàlà ó ṣe. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká sọ fún Ọlọ́run gbogbo bí tí ó bá ti ṣẹ̀ sí ọ. Ọlọ́run dáríjì mi o. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Let's begin to ask the Lord, the Lord God of heaven, to forgive every sin in our heart, in our life. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú Ọlọ́run, Olúwa dáríjì. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa fàánú gbà mí. Let's lift our voice, the Lord God of heaven, to forgive every sin that may be, every sin that might deny us of God's blessing. Èyí tí ò ń jẹ́ kí a rí àánú Ọlọ́run yìí. Ẹ ká sọ fún Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú rẹ, Olúwa dáríjì. Gbogbo àṣírí mi. Somebody pray and talk to God. Gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú Ọlọ́run, Olúwa dáríjì. Olúwa dárí àṣírí mi jì mí. Let's pray. Let's ask the Lord, the Lord God of heaven, to forgive every sin. Gbogbo ọ̀nà tá ti ṣẹ̀ sí Ọlọ́run. Ẹ porúkọ Jésù. Gbogbo ọ̀nà tá ti kùnà ògo Ọlọ́run. Let's begin to ask the Lord, the Lord Jehovah God, to forgive us. Ẹ porúkọ Jésù. Olúwa dáríjì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi yìí, Ọlọ́run dáríjì. Lift your voice to God. Ẹ porúkọ Jésù. Olúwa dárí àṣírí mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo níwájú Olódùmarè. Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo níwájú Olódùmarè. Somebody pray. Gbogbo ẹ̀ṣẹ̀ mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa dárí. Somebody pray. Tell the Lord pé kí Ọlọ́run ọ̀run dáríjì. Jésù dáríjì mí. Olúwa yà mí sí. Olúwa yà mí sí. Olúwa sọ mí di mímọ́. Olúwa sọ mí di tiẹ̀. Olúwa yà mí sí mímọ́. Olúwa yà mí sí mímọ́. Olúwa sọ mí di mímọ́. Olúwa sọ mí di tiẹ̀. Ẹ porúkọ Jésù pé kí ẹni máa Ísírẹ́lì kó yà wá sí mọ́. Kí ẹni máa Ísírẹ́lì kó sọ wá di tiẹ̀. Somebody pray. Ẹ porúkọ Jésù. Olúwa yà mí sí mọ́. Olúwa sọ mí di tiẹ̀. Ẹ̀jẹ̀ rẹ kó wọnú ayé mi. Ẹ̀jẹ̀ rẹ kó fọ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ rẹ kó wọnú ayé mi. Ẹ̀jẹ̀ rẹ kó fọ̀ mí mọ́. Orúkọ Jésù. Ẹ sọ fún Jésù sẹ́. Làtórí Masanta yàrá. Ẹ̀jẹ̀ Jésù kó fọ̀ wá mọ́. Kó sọ wá di mímọ́. Ẹ pe orúkọ Jésù. Kó sọ wá di mímọ́. Orúkọ Jésù. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ wá mọ́. Ẹ̀jẹ̀ rẹ kó sọ wá di mímọ́. Let the blood of Jesus wash us, purify us, sanctify us. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo ké pè ọ́. Ọlọ́run dá mi lóhùn, fi àánú dá mi lóhùn ní àṣálẹ́ yìí. In your mercy, O God, answer me. We need that in our life. Olúwa fi àánú dá ọ̀rọ̀ mi lóhùn. Olúwa fi àánú dá sọ̀rọ̀ ayé mi. Olúwa fi àánú ẹnìkan lọ̀rọ̀ ayé ò lè sú, kò lè sú Ọlọ́run. Ìdí tí ò fi lè sú rèé, tó lágbára lórí ẹ̀. Nǹkan tí èèyàn lágbára ló máa ń sú yàn. Tàbí èèyàn ṣe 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 kí ni tí mo ti rìn lọ́wọ́ látijọ́ yìí ó tó gẹ́ o. Ọ̀rọ̀ èèyàn kì í ọ̀rọ̀ wa ò ń sú Ọlọ́run torí ó lágbára lórí ẹ̀. Káàánú wá fọhùn ní.
Àánú fọhùn lórí ayé mi. Olúwa fi àánú ńlá gbèjà mi lónìí. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà sẹ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa fi àánú ńlá dìde lórí ọ̀rọ̀ ayé mi. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa fàánú rẹ dìde. Nínú àánú rẹ kò dìde lórí ọ̀rọ̀ ayé mi. Olúwa, nínú àánú rẹ ni kò dìde lórí ọ̀rọ̀ ayé mi. Ọlọ́run mi ò. Nínú àánú rẹ ni kò dìde lórí ọ̀rọ̀ ayé mi. Ẹ pe orúkọ Jésù. Nínú àánú rẹ ni kò dìde lórí ọ̀rọ̀ ayé mi. Ẹ pe orúkọ Jésù. Màkàtà labaroso tó lè wà. Ẹ pe orúkọ Jésù dáadáa. Nínú àánú rẹ ni kò dìde lórí ọ̀rọ̀ ayé mi o. Nínú àánú rẹ ni kò dìde lórí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. Ask the Lord to arise in his mercy concerning your life, concerning your home, concerning your family. Olúwa Ọlọ́run alààyè, fi àánú dìde lórí ọ̀rọ̀ mi. Fi àánú fọhùn jáde. Bèrè fún àánú yẹn. Bèrè fún àánú yẹn. Bèrè fún àánú yẹn. Àánú yẹn ló lè ṣe o. Àánú Ọlọ́run ló lè ṣe. Àánú Ọlọ́run ló lè ṣe. Ẹ pe orúkọ Jésù. Olúwa fi àánú rẹ gbà mí. Olúwa fi àánú dìde lórí ọ̀rọ̀ ayé mi. Olúwa fi àánú dá sọ̀rọ̀ ayé mi lónìí. Ọlọ́run lanu gbàdúrà gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Wọ́n ní Ọlọ́run kò ṣeé mú, kò ṣeé bá jà. Mo wo arákùnrin kan, ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí. Mo wò títí, mo ní kí ló wá fẹ́ ṣe fọ́lọ́? Kò sí kí ló wá fẹ́ ṣe fọ́lọ́. Ee, àní ohun tó sì ṣẹlẹ̀ sí ó tó rònú. Ìyàwó bóyá pé èèyàn ló ṣẹlẹ̀ sí, kí ni ẹ fẹ́ bọ́lọ́run fà? Òun náà pè ní kámú. Ọlọ́run ò ṣe bàjá, ó jèèyàn lọ. Ẹ kò ṣe mi bá mi ìgbàgbọ́ mọ́. Kò change ẹ̀. Bẹ́ẹ̀ ni kò yẹ kó ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ wa yìí ò lè sọ pé wà kò ń ṣe Ọlọ́run. Ọlọ́run nítorí èèyàn kan ló fi jẹ́. Èèyàn kan ló fi Ọlọ́run jẹ́ Ọlọ́run. Kálẹ̀ èèyàn ni a ti yọ òun ṣe Ọlọ́run mọ́. Yes, torí àwa la fi gé. A lè sọ fún pé kò ń ṣe Ọlọ́run mọ́ torí pé àwa la fi sípò yẹn. Èèyàn lè rọba lóye. Àìmọye ọba tó ti lé dànù lórí oyè. Pé ó lè gorí ìtẹ́ ìmọ̀, ó lọ ni torí pé èèyàn ló fi síbẹ̀. Ṣùgbọ́n kò ń ṣe Ọlọ́run, àwa kọ́ lọ fi Ọlọ́run síbẹ̀. So kò ṣeé bá bínú, kò ṣeé bá jà. Ọlọ́run ò ṣeé bá ọ̀pọ̀lọpọ̀. Ìjà àrí lórí tábà lọ láàrin ìgboro, tábà lọ láàrin ìgboro, you see many people. Kí ló fẹ́ Ọlọ́run fà? Jésù náà nígbà ayé ẹ̀, he was there. The man was born blind. So it was a shock to his disciple and they have to ask him, "Ata ló ṣẹ̀? Kí ló ṣẹlẹ̀ báyìí? Ṣé bàbá ẹ̀ ni tàbí ìyá ẹ̀ ló ṣẹ̀ tó fi bínú rògbò tó bí yẹn?" Kí ni kí Jésù sọ? Ó ní kò sí. Ọlọ́run ni kò sí. Nobody. Ó ní kò sẹ́ni tó ṣẹ̀. Ohun tó wù Ọlọ́run yóò ṣe. Lórúkọ Jésù, tá a rà àánú gbà lọ́wọ́ Ọlọ́run yìí, Ọlọ́run tí ò ṣe é dámú yìí, Ọlọ́run tó jù wá lọ yìí, lórúkọ Jésù, ayé yìí kó rà àánú gbà, ayé ọmọ kó rà àánú gbà lọ́wọ́ Ọlọ́run yìí tí ò ṣe é mú, tí ò ṣe é bájà, kò ṣe é mú, kò ṣe é bájà. Mi ì ní dá lóhùn mọ́, mi ì ní fẹ́ ló ṣe àgbọ̀lọpọ̀ áńgẹ́lì tó ń kọrin tí kí ni Jésù sọ? Ó ní tí gbogbo yín bá sọ pé ẹ níyìn òun, òun ó sọ fún òkúta, òkúta yóò bẹ̀rẹ̀ sí ṣe nǹkan tó yẹ kéèyàn ṣe. À lè bẹ̀rẹ̀ yẹn fẹ́ fojú sí. Lórúkọ Jésù, lọ́wọ́ Ọlọ́run yìí, ká ara àánú gbà. Ṣàmì dáadáa. Lọ́wọ́ Ọlọ́run yìí, lórúkọ Jésù, ká ara àánú gbà. Lórúkọ Jésù, ká ara àánú gbà. Látẹ́rì màtórí màsáńdẹ̀lẹ̀bò. A béèrè fún àánú ní gbogbo ọ̀nà tá a ti ń fẹ́. A ké pè fún àánú lọ́wọ́lọ́wọ́. A béèrè fún àánú lórí ọmọ yẹn. A béèrè fún àánú lórí iṣẹ́ yẹn. Mo ní lọ́wọ́ Ọlọ́run yìí, lórúkọ Jésù, àdúrà yín kó gbà. Lọ́wọ́ Ọlọ́run yìí, àánú kó fọhùn. Ẹ pé orúkọ Jésù. Àánú mi ni kò ṣe o. Àánú mi ni kò ṣe. Àánú mi ni kò ṣe. Àánú ọmọ mi ni kò ṣe. Àánú mi ni kò ṣe lórí iṣẹ́ yẹn. Àánú mi ni kò ṣe lórí yẹn o. Àánú mi ni kò ṣe lórí business yẹn o. Ẹ pé orúkọ Jésù sẹ́. Àánú mi ni kò ṣe. Olúwa fàánú gbà mí. Olúwa fàánú gbà mí. Àánú mi ni kò ṣe. Olúwa fàánú gbà mí. Olúwa bá mi fàánú rò ọ̀rọ̀ ayé mi wò. Ó yá, ó yá, ó yá, gbàdúrà. Olúwa fàánú gbà mí. Olúwa fàánú rò ọ̀rọ̀ ayé mi wò. Ẹ pé orúkọ Jésù. Olúwa fàánú gbà mí. Olúwa fàánú rò ọ̀rọ̀ ayé mi wò fún mi. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Àánú ńlá ni o. Ọwọ́ àánú rẹ ni kò fi gbà mí. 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 Ọwọ́ àánú rẹ ni kò fi gbà mí.
Ọwọ́ àánú rẹ ni kò fi gbà mí. Ọwọ́ àánú rẹ ni kò fi gbà mí. Ọwọ́ àánú rẹ ni kò fi gbà mí. Ọwọ́ àánú rẹ ni kò fi gbà ayé ọmọ mi. Ọwọ́ àánú rẹ ni kò fi gbà iṣẹ́ mi. Ẹ gbàdúrà, àánú ni lórúkọ Jésù. Ẹ ṣàánú fún mi. Ẹ ṣàánú fún mi. Ẹ ṣàánú fáyé mi. Ẹ ṣàánú fáyé mi. Ẹ ṣàánú fáyé mi. Gbàdúrà sẹ. Òní yẹn o mà gbọ́ àgbà kọ́. Ẹ wò pé o gbà wọ yẹn ní à ẹ pé yẹn ní àìmọye tó gbàdúrà ẹ lọ. Laprando ṣáìdà bàkàtà. Àwọn kan wà lórí wọn tí kò lórí òkè bọ́sẹ̀ bàbá yìí. Wọ́n ti wà bẹ́ẹ̀ láti bẹ̀rẹ̀ ọdún ìbẹ̀ náà jòkó sí. Ẹlòmíràn kan ti sọ orí òkè délé. Ẹ tó pé pé bẹ́ẹ̀ lọ́ọ̀ fi máa ń ṣe yẹn o. Àánú ni, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú ayé ọmọ mi, ṣàánú iṣẹ́ mi, ṣàánú ilé mi, ṣàánú ọ̀nà mi. Olúwa, ṣàánú mi kó fà mí lọ́wọ́ sókè. Olúwa, ṣàánú mi kó fi ilé ayé mi lé mi lọ́wọ́. Ẹ bá lọ́run lanu gbàdúrà. Olúwa, ṣàánú mi kó múnú mi dùn kọ́dún ètò parí, kó jẹ́ kí ayọ̀ mi kún lórí ọmọ, kó jẹ́ kí ayọ̀ mi kún lórí iṣẹ́ yẹn. Mo rò pé ẹ̀ ń gbàdúrà, mo rò pé ẹ̀ ń ké pe Ọlọ́run bíi tẹwà yẹn ní orúkọ Jésù. Ẹjọ́ kọ́ látàrí màtóyàbá, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ gbàdúrà, kò sọ̀rọ̀ pé ẹ̀yin tẹ́jọ́ sọ̀rọ̀ yẹn, àdúrà ní kẹ́ gbà. Àtẹni tó tẹ́jọ́ sọ̀rọ̀, àtẹni tó tẹ́jọ́ sọ̀rọ̀, àdúrà ló lè ṣe o. Ẹ pé orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi, mú ìdààmú ìkú òun ayé mi. Ẹ pé orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan mélòó ń da èèyàn láàmú. Ẹlòmíì ọmọ ni, kò sí ẹlòmíì ò tí ì lọ lórí ọmọ tán. Arábìnrin kan, ìgbà tí ìdààmú wà lórí ọmọ ẹ, ayé bẹ̀rẹ̀ sí advice, ẹ gbé lọ báyìí, ẹ gbé lọ báyìí, ẹ gbé lọ báyìí. Ìdààmú lórí ara. Mo ti sọ arábìnrin kan náà tí mi náà mọ̀ dáadáa. Gbàtí ìdààmú yìí náà gbogbo náà tiẹ̀ fẹ́ gbà àbí kó ohun tẹ̀tún yá lé ilé àwọn abọ́kù sọ̀rọ̀ ni. Hallelujah. Gbàtí ìdààmú mu ẹ ọ kílẹ̀ lómi ò tí wọ́n sọ pé bèèrè lọ́wọ́ láàárọ̀, wọ́n ní kó lókàkó a máa sọ pé tẹ́ ẹ ti dé. Hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣọ ẹlòmíì wọ́n ti fọwọ́ antẹ́ẹ̀nì ẹ̀ ibi tó ti ń wá ìtura kiri ní pásítọ̀ kò ṣe yín náà lẹ́ẹ̀fín mọ́ àwọn ọ̀dẹ̀sí. Mo ní mo mọ̀. Hallelujah. Ṣùgbọ́n kí ìdààmú yẹn parí ni. Gbogbo tó ń dà ọ́ láàmú, tó mú ayé ẹni dààmú, gbogbo tó mú ayé ẹni sọkún lónìí, ọ̀run kò yanjú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìdààmú ni àti bẹ̀rẹ̀ ẹlòmíì gbà kan sí kan ni, kò sí ìsinmi rí, kò tó ń pè ní ìsinmi kò mọ̀. Bàbá ò sí ń bẹ̀, ìyá ò sí ń bẹ̀ fún un gbàgbọ́n ayé tó jogun mọ́ lọ́wọ́. Lórúkọ Jésù lónìí, àánú kò fọhùn lórúkọ Jésù. And let mercy speak over that situation of your life, over that situation that you are helpless. Níbi tẹ́ ẹ̀ ti nù ọ́ tẹ́ ṣe yẹn, that you don't know who to talk to, who to run to. Ẹ̀ ń laboratory makarabaya. Lórúkọ Jésù, àánú kò ẹ orúkọ Jésù tẹ wá. Àánú ni Olúwa fàánú ṣe yanjú àmọ́ ní ó ní agbára láti ṣe. Ọlọ́run ní kí Ọlọ́run lè ṣe tí ilẹ̀ ọ̀la tó mọ́. Ọlọ́run sọ pé tó máa ṣẹlẹ̀ náà ni ó ṣẹlẹ̀. Ó sọ ní Samaria, àwọn tó ṣẹlẹ̀ náà ló ṣẹlẹ̀. Ohun tó wí, ìyàn yóò di púpọ̀ yẹ ọ̀wọ́n. Ó ní ọ̀wọ́n yóò di púpọ̀, ọ̀wọ́n sì di púpọ̀ ní Samaria níbi tí ìrètí ti pin. Ṣùgbọ́n Ọlọ́run ló sọ̀rọ̀ yẹn. Ó làwọn ọmọ Ísírẹ́lì yóò jáde, wọ́n sún ọjọ́ kan ní Egypt ńjọ́ yẹn lọ́tọ̀ Ọlọ́run pinnu fún wọn. Gbogbo eré tó ń bá Fáráò ṣe yẹn, àmọ́ ní kò jẹ́ kan lọ, tó lọ sọ fún kó jẹ́ kan lọ. Ó ń bá Fáráò ṣeré ni. Ọlọ́run ń bá Fáráò ṣeré ni o. Tó sọ fún Mósè kò gbọ́ràn, tó lọ sọ fún lọ́la pé kò jẹ́ kí àwọn ẹ̀yìn lọ, kọ́kọ́ fẹ́ lọ sinmi ní aginjù, pé jẹ́ sọ fún wọn pé kó jẹ́ kan lọ. Ẹ̀yìn á ti lọ sọ fún pé gbàtí Ọlọ́run fún ní bẹ́ńkù, òun ló pè wọ́n pé ní ìwòye ọ̀la, ọ̀la ò gbọ́dọ̀ mọ́ báyìí, gbogbo yín pátá pátá ní kẹ́ kó òbí lónìí, torí pé Ọlọ́run dìde, àánú fọ́ọ̀mù. Ẹ bí orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Mi gbọ́dọ̀ jìyà mọ́. Ọlọ́run mi gbọ́dọ̀ sunkún mọ́ o. Ọlọ́run mi gbọ́dọ̀ dààmú mọ́. Ọlọ́run mi gbọ́dọ̀ jìyà mọ́. Lórí ọmọ mi yìí ni, lórí ilé mi ni bàbá, lórí iṣẹ́ mi ni bàbá, lórí ọ̀nà mi, lórílẹ̀‐èdè tí mo wà yìí ni o. Àwọn Ọlọ́run ńlá ló gbàdúrà. Àánú ńlá, let mercy, àánú kó wá tèmi jáde fún mi o. Àánú kó wá tèmi jáde. Àánú kó ṣe tèmi fún mi. Àánú kó wá tèmi rí. Ó yẹ, ó yẹ, ó yẹ, ọ̀lànà gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run dìde fún ayé mi. Ọwọ́ àánú Ọlọ́run dìde fún ayé mi.
Ọwọ́ àánú Ọlọ́run di fún ayé mi ní orúkọ Jésù. Ó ní ẹni tó bá fomijé fúrúgbìn yóò fi ayọ̀ ká ní orúkọ Jésù. O ti fomijé fúrúgbìn náà, ó yẹ kó dìde ayọ̀ fún ọ. O ti gbìn, ó dà kó kéré ní orúkọ Jésù. Ó di iṣẹ́, ó ti ṣiṣẹ́, ó jẹ́ kí iṣẹ́ yẹn kó já síre fún ọ ní orúkọ Jésù. Àti wánú ayé kan yìí náà kò ṣe padà sẹ́yìn. Làbátòlì màtáyàbà, ó dá kí èèyàn ṣe rere mẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, yá làtẹ́lẹ̀. Ó ti wọlé ọkọ yẹn náà o ní orúkọ Jésù. Ó dá kí ilé ọkọ yẹn kó gbì ọ́. Ọlọ́run ti dá olóbìnrin, ó ti dá mi lọ́kùnrin. Ẹ pé orúkọ Jésù. Ó dá kó sán. Ó ti dádì, ó ti mọ́mì ní orúkọ Jésù. Ó dá kí ìṣeré kó tẹ̀lé. Àánú ni wọ́n ti bí ọ náà. Ó dá kí ayọ̀ kó jẹ́ tiẹ̀ ní orúkọ Jésù. Lateli makobrada latori mesendolebo labrando santa laba robododebo. Àwọn ńlá ló gbàdúrà lórúkọ Jésù. Ó yá, ṣàánú ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wẹ orúkọ Jésù. Gbogbo agbára fìyà jẹni, Olúwa bá mi ṣe mọ́ṣẹ́ lónìí. Gbogbo agbára fìyà jẹni, gbogbo ipá tó ń fìyà jayé ẹni. Wọ́n tẹ́lẹ̀ mi bá ròyìn, tẹ́lẹ̀ mi bá ròyìn ibi tẹ́lẹ̀ mi ti dé, ewu tójú ti rí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọn bẹ́ẹ̀. Mo ti rẹ́ ń tọ́ pé wọ́n nà, wọ́n nà báyìí tí ò sì rẹ́ ń tó nà. Hallelujah. Àpárò kan rí gbàmí tẹ́lẹ̀ mi bá sọ kan máa pa ẹ ṣú ọ̀ṣà, but torí pé mo mọ bí títà lè ṣe bá ní, I will not say no because àbí is it psychological issue ni? Ẹ ṣú ọ̀. Ah, I'm not joking, pastor. Òótọ́ mò ń sọ, ohun tójú ń rí rèé. Hallelujah. Because I know how devil works in a mysterious ways. He works in a way. So I will not say, and Bible testify about his work. Do not be ignorant of the devices of the devil. Èṣù ẹ o ẹ Bíbélì sọ pé kò sí, Bíbélì ni ó wà. Bíbélì sọ pé ẹ̀míkẹ́mi ò sí, ẹ̀míkẹ́mi wà. Bíbélì sọ pé agbára kágbára ò sí, pé agbára kágbára. I was listening to a man and that testimony was saying nǹkan bẹ́ẹ̀ ní ayé yìí o. And so I have the full understanding that many things that fallen angels, àwọn áńgẹ́lì tó ṣubú, so now they are demon. Wọn ló pè ní ẹ̀mí èṣù, demonic power. They are fallen angels tọ́lọ́run lé jáde, tá bá Sátánì jáde, tẹ́kọ̀ wọn dúró lọ́jọ́ ìdájọ́. So they operate in a different ways. Òun náà lọ sọ fún Jésù pé ìgbà Jésù ń bọ̀, ó ní, "Are you here to destroy us before our time?" Ó sọ fún Jésù bẹ́ẹ̀ pé àwọn mọ̀ pé o ti set date. Are you here pé àgbà ṣé wá láti wá pa wá run ọjọ́ tó ti dá ni? Because ọjọ́ the day of judgment for them. Àmọ́ ìsọ̀pọ̀ Ọlọ́run ò rán ẹnikẹ́ni sọ́run àpáàdì. Èèyàn ló ń bá Sátánì lọ́bẹ̀. Sátánì pé èmi ò èmi ń dá nìkan lọ o. Mi ìpá Ọlọ́run sọ pé òun dá ọ̀run àpáàdì fún ènìyàn, ó dá fún àwọn áńgẹ́lì ẹni tó ṣẹ̀. Ṣùgbọ́n Sátánì ní pé à èmi ò ní dá nìkan lọ. Ẹ o, as much àwọn tó bá òun máa ń mú àwọn èèyàn tó pọ̀ lọ. Ẹ o, ẹ pé orúkọ Jésù. Gbogbo agbára, gbogbo tó fi, gbogbo agbára fìyà jẹ ayé mi, gbogbo agbára tó fìyà jẹ ayé mi, ipá ènìyàn tó fìyà jẹ ayé mi, Olúwa dágbára náà dúró lónìí. Wọ́n tó ní agbára lórí ohun gbogbo, gbogbo ipá tó ń fìyà jẹ ayé mi, Olúwa dágbára. Gbogbo tó ń jẹ́ pé kó wọ́ ọmọ kiri yẹ pé kó ń jẹ́ kó ìwọ tó jẹ́ kí èèyàn sunkún lórí ọmọ táwọn èèyàn mi sọ pé àwọn ò fẹ́ mọ́, ọmọ táwọn mi lo pílì lórí pé àwọn ò fẹ́ bímọ mọ́, àbí kí wọ́n tiẹ̀ ń pè tó ń lo kí lè gbó yẹn náà, tó ń lo pé àwọn ò fẹ́ bímọ mọ́, ní táwọn mi gba abẹ́rẹ́ sí pé àwọn ò fẹ́ bímọ mọ́, ní mo ilé nìkan sunkún sí. Gbogbo agbára tó fi àjáyé mi lórúkọ Jésù, wà gbà náà, ó yà sọ agbára náà dòfin, dọ́sọ́dòfo lónìí. Ó yẹ ọjọ́ Ọlọ́run lànà àgbàdua orúkọ Jésù. Lord, I pray every power. Ekatoli masando yabagaba. Ẹ pọ orúkọ Jésù. Látètè máa laba. Roba sọ́ńtò lè má kàtàlábọ̀. Ẹ pọ orúkọ gbogbo agbára tó ń fi àjáyé mi lónìí. Gbogbo ipá tí ń pọ́n mi lójú. Gbogbo ipá tí ń pa ayé ọmọ mi lójú. Gbogbo agbára náà ṣègbè lónìí lórí ayé mi. Ó yá, orúkọ Jésù. Gbogbo agbára tó ní kò sọ́nà àbáyọ yẹ o. Lórúkọ Jésù. Gbogbo agbára tó fẹ́ kéèyàn dìde rọrùn. Lórúkọ Jésù. Gbogbo agbára tó fẹ́ kéèyàn tẹ́gbẹ́. Gbogbo agbára náà, gbogbo ipá lórí ayé mi, gbogbo ipá òkùnkùn lórí ayé mi, Olúwa sọ di asán.
Gbogbo ipá òkùnkùn lórí ayé mi. Ọmọ náà lanu gbàdúrà. Gbogbo ipá òkùnkùn lórí iṣẹ́ mi. Gbogbo ipá òkùnkùn lórí ọ̀nà mi. Lórúkọ Jésù. Gbogbo ipá òkùnkùn lórí ilé mi. Ẹ pé orúkọ Jésù. Gbogbo ipá òkùnkùn lórí ilé mi. Lórílẹ̀-èdè fún ayé mi sẹ́. Ẹ pé orúkọ Jésù sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo ipá òkùnkùn ní ìrìn àjò mi. Ọlọ́run alààyè. Gbogbo ipá òkùnkùn ní orúkọ Jésù tí ń fari mi sẹ́yìn. Every plant of evil, every guitar, every power of evil ones over my life, as the Lord begin to destroy it. Somebody pray. Gbogbo ipá ọ̀tá lórí ayé mi, lórúkọ Jésù, lórí ìrìn àjò mi sẹ́, Olúwa bì í wó, Olúwa bà agbára náà jẹ́, Olúwa bí agbára náà wó, agbára náà kó di asán. Somebody pray. Ète náà kó bàjẹ́. Gbogbo ipá òkùnkùn lórí ayé mi, èyí tí mú ayé mi jìyà, lórúkọ Jésù. Gbogbo ipá tó fẹ́ mú ayé mi ráre, gbogbo ipá tó fẹ́ pé ìtìjú ló ń béèrè fún, ní orúkọ Jésù, tí ń béèrè fún àìsàn tàbí ikú àìtọ́jọ́ lórí ayé mi sẹ́. Gbogbo ipá tó fẹ́ kí èèyàn gbé, that make life to struggle. Ìkà pàtólì máa tẹ́lẹ̀ báyà. Ẹ pé orúkọ Jésù. Ó yá, gbúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àgbà tó ṣoògùn, ó kú gbàdúrà. Tí ò bá ń ṣoògùn, èèyàn gbàdúrà náà ni. Oògùn ẹlòmíì tó lágbára ju oògùn lọ. Ẹgbẹ́ téèyàn tí ẹlòmíì ti bẹ̀rẹ̀ ní tẹlẹmíì ti dé o. Ẹ wá pé ó ń dèlè ń dè mọ́dì, wọ́n mọ ẹ̀wọ̀ ó ń dè o. Hallelujah. Ohun tí èèyàn agbá Ọlọ́run fi ṣe pàtàkì nìyẹn. Nǹkan tí wọ́n fi ń ṣagbára, àwọn kan mọ ìwọ ẹ̀ pé ẹ̀fílẹ̀ atánigẹ́ dàlẹ́ra, ó ti tayé ogun ẹ̀ ti bàjẹ́ náà. Ó tọ́ ó wá bí kí èèyàn sá sí. Bẹ́ẹ̀ ni olè agbọ́ Ọlọ́run tí àwa má rí di agbára èyí tí ń ṣe agbára Olódùmarè lójú. Kí èèyàn fa ẹkùn ṣe, wọ́n mọ tó ń pa ẹkùn. Hallelujah. Ògo ohun tí yẹn bẹ́ẹ̀ ni wọ́n mọ ẹ̀wọ́ gbogbo ẹ̀. Àwọn kan mọ̀ ọ́n. Bẹ́ẹ̀ ni àwọn kan mọ̀ ọ́n. Ibo lè máa fẹ́ fojú sí. Ẹ pọ orúkọ Jésù. Àní kó di asán lónìí. Ayé mi ò gbọdọ̀ jìyà mọ́. Mi ò ló tún kù. Oṣù ti lọ. Next week báyìí nísìn, we are talking about December. After December, ah, January mà nìyẹn o. January tún ní o. Ọdún ìjà parí nìyẹn. Ó dá kí Ọlọ́run kó dìde nínú ayé rẹ̀. Ó dá kí Ọlọ́run kó dìde. Ó dá kí ìṣeré yẹn kó dé. Ó dá kí èmi náà rí ògo ayé mi lò. Ẹ̀ ń gbọ́ pé ológo ni ọ́. Ẹ̀ ń gbọ́ pé ọmọ ológo ni arábìnrin rẹ̀, ẹ̀ sì lógo gan. Àǹtí, ògo wà nínú ayé yín. Àwọn ọmọ yín yẹn, ọmọ ológo gbáà ní gbogbo wọn. Ọkọ yín, ọkọ tẹ́ fẹ́ yẹn, ó gbé adé orí ni. Gbogbo agbára tó fẹ́ kí ìlérí yẹn ṣẹ mọ́ mi lára. Gbà mí kò ń ṣe rọ. Gbà mí òótọ́ lọ́rọ̀ ọ̀tọ́ ní lọ́sàn torí Ọlọ́run ṣe ẹlọ́mọ ológo. Ọlọ́run ò dá yẹn kan fún ìyà kan. Arákùnrin kan tó bí sínú afọ́jú, kí ni Jésù ṣe fún? Torí Jésù Olúwa ni kò fílẹ̀ nú ẹ̀. Ó ń ta ló ṣe nígbà bẹ́ẹ̀ tàbí kò ní kò sí. Ó ṣùgbọ́n kí ògo Ọlọ́run farahàn ni. Ó sì mú, ó sì là lójú. Ẹ̀ta bí iṣẹ́ tí Ọlọ́run, ètò Ọlọ́run nìyẹn o. Even though wọ́n dá ẹ bẹ́ẹ̀, ó yẹ o, ṣùgbọ́n mo ti fún ní kí ògo Olúwa lè farahàn lára ẹ̀ ni. Ẹ bí orúkọ Jésù. Àkókò yìí tó bàbá mi gbọ́dọ̀ jìyà mọ́. Mo kọ ìyà yìí lónìí. Mo kọ ìyà yìí lórí ìdí kọ̀. Mo kọ ẹ̀gàn yìí lónìí nínú ayé mi. Mo kọ àìsàn yìí ni mo fẹ́ kó bọ́ọ̀lẹ̀. Mo tọ̀ wá, mo kọ̀ ọ́. Lórúkọ Jésù, mo kọ̀ ọ́. Mo kọ àṣetì yìí. Mo kọ àmúbọ̀ ìnúnà mi gbogbo. Can you lift your voice and begin to pray? Ọlọ́run, mo kọ eléyìí. I say no to this. Ọlọ́run, mo kọ eléyìí. Ẹ porúkọ Jésù. Látàtórí màkúbradàgàbà. Sọ fún Jésù sí ẹ. Olúwa, mo kọ eléyìí nínú ayé mi. Mo kọ ikú àìtọ́jọ́ ní orúkọ Jésù. Mo kọ ìbànújẹ́ nínú ayé mi sẹ́. Can you lift your voice and begin to say no to it? Ní orúkọ Jésù. Mo sọ pé ó tì í ní orúkọ Jésù. Mo sọ pé ó tì láti kó rúbàtàkàtà lè sún torí màtàkàbà rúbàtú tẹ̀lé bàkà. Somebody pray. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Begin to tell the Lord, you reject this failure from your life. Mo kọ ẹkún yìí ní orúkọ Jésù. Mo kọ̀, mo kọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Wọ́n náà, ọ̀rọ̀ la fi dá ayé. Ọ̀rọ̀ náà ló sọ.
Arákùnrin, I was listening. Ó nígbà tó ń bẹ̀ sí, nígbà tó ń pàdé nǹkan tó yẹ kó pàdé láyé, ó ní ó bẹ̀ sí pègèdè. Táwọn èèyàn bá ń pègèdè, tó bá ń pọ̀fọ̀ sí nǹkan tó yọjú sí, Ọlọ́run ló yọ òun jọ yẹn. Ṣùgbọ́n àwọn abẹ̀ sí gbogbo nǹkan tó ń sọ, kò sí nǹkan ju pé ó ń sọ̀rọ̀ ni. Àwa náà ní ọ̀rọ̀ tí ń ṣe Jésù, ọ̀rọ̀ wà ní ọ̀rọ̀. Ó bẹ̀rẹ̀ sí sọ, ó ló bẹ̀rẹ̀ sí sọ incantation tí kìíní yẹn, kí n tó ń pa tó, òun bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, òun bẹ̀rẹ̀ sí bá, òun náà bẹ̀rẹ̀ sí, òun náà bẹ̀rẹ̀ sí sọ nǹkan, òun náà bẹ̀rẹ̀ sí sọ ni. Mi ìmọ̀ tán sọ náà. And when I look at it, kò ju pé ọjọ́ kìíní kan ẹlẹ́ nǹkan kìíní kan, kò ju ọ̀rọ̀ náà lọ. Àyájọ́, they used, wọ́n máa ń lo àyájọ́ that things that happen, ohun tó ṣẹlẹ̀ ńjọ́ kan báyìí tó ṣe kíní kan. Àyájọ́ Ọlọ́run náà wà, ọba tó pàdé afájú, tó lágbá afọ́jú, àyájọ́ náà ni àyájọ́ tiẹ̀ náà nù. Bẹ́ẹ̀ ni ìwọ tó ní ìwọ tó mú Ísírẹ́lì jáde, àyájọ́ tí ọmọ onígbàgbọ́ náà nìyẹn. That means you are reminding God. I mean, at least, me, I don't know, ìjọ tí ẹni kíní kan lọ sọ́yọ́ kíní kan, ẹni odùfà, ẹni kíní kan ṣe kíní kan lọ́jọ́ tí kíní kan rìn bí kíní níbi kíní kan gba ọ̀tún tó ń gbòsì. I mean, the àyájọ́ nìyẹn. Hallelujah. But àwa náà ní Jésù, ní Jésù tó ní kí n ké pè, ó ní kí n ké pè ọ́. Dáfídì wà ní òṣòro, ó sì gbà á. Ohun tó ṣẹlẹ̀ náà ni ẹ bí orúkọ Jésù. Olúwa, yà mí àti ìyà yìí. Separate me, O God. Olúwa, yà mí àtẹkùn yìí. Ó ti kún ọmọ lójú tó. Ẹlòmíì ti náwó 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 náwó. Àìmọ̀ ṣáìdà bẹ́ẹ̀ ni ogun náà ò sì mìíràn. Lónìí, lórúkọ Jésù, Olúwa, mú mi jẹ́ mi yà mí àtòṣì yìí. Ó yá, ó yá, ó yá, sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Separate us, O God. Olúwa, yà mí àtòṣì, yà wá nípa lónìí. Gbogbo money can two work together except they agree. Gbogbo tí ayé mi ń gbà fún, gbogbo tí ọ̀nà mi ń gbà fún, èyí tó lòdì fún ayé mi, òun tó fi ń porí rẹ torí rẹ yànda fún, òun tó fi ń porí ọmọ yẹn torí ọmọ yẹn yànda fún, lónìí mo kọ̀ ọ́. Ẹ fi orúkọ Jésù làtẹ́lẹ̀ bá rọ́ṣàtàlàbà àmọ́ lànà gbàdúrà. Ó yá, mo kò sí inú ayé mi o, mo kọ̀ ẹ̀gàn inú ayé mi, mo kọ̀ májẹ̀mú ikú lórí mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ọmọ náà lànà gbàdúrà lórúkọ Jésù. Mo kọ̀ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ kó yọrí sí rere o, jẹ́ kó yọrí. Mo ní jẹ́ kó yọrí sí rere o, jẹ́ kó yọrí sẹ́. Ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ilé mi, óyá óyá, jẹ́ kó yọrí. Óyá, sọ fún Ọlọ́run alààyè, jẹ́ kó yọrí sí rere o. Bàbá, jẹ́ kó yọrí. Ọlọ́run, mo bẹ̀bẹ̀ níwájú rẹ, jẹ́ kó yọrí sí rere o. Ayé retí, jẹ́ kó yọrí sẹ́. Óyá, óyá, óyá o, bàbá mi. Ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ iṣẹ́ mi, jẹ́ kó yọrí. Mo fẹ́ kó pé Ọlọ́run alààyè lórí ọ̀rọ̀ ayé rẹ ni iṣẹ́ o. Ó dandan kó yanjú nínú ọdún yìí. Ó dandan kó débi ìlérí ayé rẹ o. Ó dandan kí ọ̀rọ̀ Ọlọ́run kó ṣẹ mọ́ ọ lára o, lórí ọmọ o, lórí ilé. Mo ní jẹ́ kó yọrí sí rere o. Bàbá, jẹ́ kó yọrí. Mo ní jẹ́ kó yọrí sí rere o. Óyá óyá, jẹ́ kó yọrí sẹ́. Ọ̀rọ̀ ayé mi, jẹ́ Ọ̀rọ̀ ayé mi jẹ́ kó yọrí. Olúwa fàyè gbà mí. Olúwa fàyè gbà mí. Olúwa fàyè gbà ayé mi, àkókò tó. Olúwa fàyè gbà mí láwùjọ àwọn ènìyàn láyé. Olúwa fàyè gbà mí lórílẹ̀‐èdè yìí. Ọlọ́run fàyè gbà ayé àwọn ọmọ mi. Àdúrà yìí ó ṣiṣẹ́, àdúrà yìí á ṣiṣẹ́ fún wa. Torí àní agbára kan tá a ní bí kò ṣe agbára Ọlọ́run yìí. Àṣìlẹ̀ ta fẹ́ fọ̀rọ̀ ayé wa lọ. You have tried your best. Ẹlòmíì ti Rájí ṣubú. Kí lè tí ì ṣe? You have tried. Ó dán kí Ọlọ́run, ẹ̀tọ́ rẹ, ẹ̀tọ́ tiwa, kọ́run kó gbà jáde. Ẹ pé Jésù, Olúwa fi àyè gbà mí nínú ọdún yìí. Olúwa fi àyè gbà mí. Kò tí bàjẹ́. Ó sì kú oṣù kan bẹ̀. Èèyàn sì rí mú o. Olúwa fàyè gbà mí. Ọdún yìí ò tí ì tán. Èèyàn sì rí mú jáde mbẹ̀. Olúwa fi àyè gbà ayé mi. Olúwa fi àyè gbà business mi. Àwọn business yẹn tó ń dàgbà wọn lórí méjì. They work on that business strategies. They segment their market. And kí ni Ọlọ́run sì ó sì ṣèyanu. Olúwa fàyè gbà mí lórílẹ̀‐èdè lẹ́nu iṣẹ́ yẹn, fàyè gbà mí. Ó dán kí iṣẹ́ yẹn kó gbé ọ o. Iṣẹ́ yẹn ò gbúdọ̀ dìṣẹ́. Iṣẹ́ mi kò gbúdọ̀ dìṣẹ́. Ìrìn àjò mi lórúkọ Jésù, Olúwa fàyè gbà mí. Somebody pray. Ask the Lord lórílẹ̀‐èdè yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fi àyè gba ayé mi. Ẹ fi àyè gba iṣẹ́ mi. Somebody pray. Talk to God. Olúwa fàyè gbà mí. Àkókò èrè mi tó. Olúwa fàyè gbà mí. Àkókò àṣeyọrí mi tó. Lift your voice and pray. Ó dán kí Ọlọ́run kó fi àyè gbà ọ́. Ó dán kí Ọlọ́run kó fi àyè gba ayé rẹ. Ó dán kí Ọlọ́run kó fi àyè gba ayé ọmọ rẹ. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run mi ò fàyè gbà mí kọ́dún tó parí o. Ní orúkọ Jésù, fàyè gba ayé mi lórílẹ̀‐èdè yìí. Ní orúkọ Jésù, ìrìn àjò mi ò gbúdọ̀ já sásán. Lórúkọ Jésù, kò gbúdọ̀ mọ́fo. Gbogbo agbára tó ní báàgì tó gbé kó gbé padà wá. Ẹlòmíì ò tó ní báàgì ẹ gbé padà. Lè prado sata. Ẹlòmíì ò rí báàgì tó gbé wá padà. Sọ́sẹ̀ fún ẹntú lọ́gẹ̀jì ni. Rapatoli masaida lakinda lababo santelebo. Lórúkọ Jésù, ìrìnàjò mi ò gbúdọ̀ mọ́fo. Ìrìnàjò ayé mi ò gbúdọ̀ mọ́fo. Ìrìnàjò ayé mi ò gbúdọ̀ mọ́fo. Ìrìnàjò ayé mi ò gbúdọ̀ mọ́fo. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹgbẹ́ orúkọ Olúwa, mú ìdààmú dópin ayé mi. Mo sọ̀tàn wá, mo sọ̀tàn mi, mo níjọ́ kan wà níbi kan, ah, kí ló ti lè ṣẹlẹ̀ sí mi tẹ́ kí màá fi sun bí ìlàlẹ̀, tẹ́ kí màá fi láì mọ̀ pé bẹ́ẹ̀ máa sùn fọjọ́ 3. Ó ò ní dààmú. Mo ṣe ń ronú ọkàn, kí mo wá lè ṣe wọ́n lè arrest mi tí wọ́n fi tì í mọ́lé. Àṣé èṣù kù kankan lẹ̀. Hallelujah. Alẹ́ ẹjọ́ yẹn lẹ mo sùn mọ́jú. Ọjọ́ 3 mo fi sùn bẹ̀. Bẹ́ẹ̀ ni, o ò ní dààmú sàmíládá. Ohun tó rò lórúkọ Jésù kò ní ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹni bá mi ṣe ṣe, my life is going fine, I'm doing good. Ìyẹn lè fi nídìí Ọlọ́run. Kó ló Bíbélì mi sọ pé gbogbo wọn tó bá sọ God's willing, tó bá wu Ọlọ́run, God's willing. Bible sọ fún wa bẹ́ẹ̀ pé when you say things, always say God's willing, by God's grace. Wọ́n pe mo kí ló tí mo tiẹ̀ lè ṣe? Mo wà ṣe ní jàǹdùkú, kí mo wá lè tiẹ̀ lè ṣe? Mo fẹ́ sùn bí yìí. Àṣé èṣù ti kú kí ẹ lẹ. Ọjọ́ 3 mo fi sùn bẹ́ẹ̀. Hallelujah. Gbogbo ò ní dààmú. Gbogbo agbára dá ayé ẹni láàmú lórúkọ Jésù, gbogbo ìdààmú ní gbogbo ọ̀nà, kọ́lọ́n kó mú dópin lónìí. Lórí ọmọ ò ní dààmú. Lórí ọmọ ò ní dààmú. Mo ní kí Ọlọ́run kó kọjá lọ síwájú ayé rẹ, kó kọjá lọ sí ọ̀la rẹ, kó kọjá lọ kó wọnú èní rẹ lọ, kó kọjá lọ sí àtẹ̀yìnwá. Gbogbo ẹ̀ lórí adjustment. Ẹlòmíì ogun ẹ̀yìn ní ìjádò níyì. Ẹlòmíì ohun tó ìsìn, ẹlòmíì ọjọ́ iwájú ní ìdààmú wà. Bẹ́ẹ̀ ni ibi tó ta dóde ṣe fílẹ̀, ẹ jẹ́ kó train àwọn ọmọ yẹn dáadáa, ẹ jẹ́ kó parí school yẹn. Gbogbo ẹ̀ lọ́lọ́run lè tọwọ́ bọ̀. Ẹlòmíì ogun ẹ̀yìn ní àná rẹ̀ ló ń jà lógun lónìí. Àná, your yesterday. Some people, their yesterday is what is affecting their present now.
Ohun tó ń dààmú àkókò wọn báyìí is that yesterday, nothing else. Ẹ̀yìn wọn tẹ́tẹ́lẹ̀ ló ń mú ìdààmú tèmi wá. Ẹlòmíràn, ọjọ́ ọ̀la ni Sátánì bẹ́ẹ̀ pé ẹ máa gbàdúrà láì sinmi, láì ṣàárẹ̀. So you be in awe to declare the power of God for your protection, for your security over your life. So kò ọ̀rọ̀ ayé kò ṣeé wò tó o bá kí ń ṣoògùn, ẹsẹ̀ tó bá ń ṣoògùn nìkan ló kù. Ẹlòmíì oògùn kò ń ṣe kò onígbàgbọ́, Christian yẹn, onígbàgbọ́ nìyẹn. Ayé yìí, àwọn míì ò tiẹ̀ mọ nǹkan tán gbà. I can boldly say that. Mo ti rí i pé àwọn èèyàn ó kàn lọ church ní ẹlòmíì pé oyè ò tẹ̀ yẹ ẹlòmíì tó bá sọ̀rọ̀ fún wa kọ́ pé ẹ jẹ́ dákẹ́, má jẹ́ kí n lọ bẹ̀ yẹn. Oyè ẹlòmíì nǹkan kan, oyè Ọlọ́run kò tiẹ̀ pé you are a child of God and you are a Christian, pé onígbàgbọ́ ni, kò yẹ ẹlòmíì, kò tiẹ̀ yẹ ẹlòmíì. Àká sọ̀rọ̀ mi àgbà. Not that I'm perfect, not that I'm saying I'm good, no, I'm not saying that there's certain things that you understand about God. Ẹlòmíì ò tiẹ̀ yé Ọlọ́run kan náà ní gbogbo wa. Kò ṣé o tiẹ̀ borí ìjú you. And the one thing I know, because people don't find times to get knowledge, that maybe that's why, maybe that's why people don't really find time to search for knowledge. Láti, I think maybe that's the issue, or what they're hearing is totally different. Maybe that's the problem. Àwọn èèyàn wá ìmọ̀. Maybe at least you study. Hello, maybe people don't, because I mean, I was just look at it, what kílẹ̀ ẹni àgbẹ̀ Christian àtúnṣe nǹkan mi àgbà ṣé kò tẹ̀yìn bá méjèèjì ṣìjọra wọn tó méjèèjì ò jọra wọn. Ẹnìkan gbé, I was just looking at the person today, ẹni ẹ ń sọ̀rọ̀ àná mi tẹ àdìsá ṣé Christian ní ẹni àbíjọra side, kò tiẹ̀ yé mi àdúgbò tiẹ̀ mo lè ṣe ní tiẹ̀ mẹ́ ẹ̀mọ Ọlọ́run kan náà ní gbogbo ẹ̀. Ọlọ́run kan náà kọ́, torí ìjọba Ọlọ́run kan náà ní gbogbo wa, ìjọba Ọlọ́run kan náà ní gbogbo wa kan náà it's totally different. Kò ń ṣe ìjọba Ọlọ́run kan náà, kò dẹ̀ ṣe Ọlọ́run kan náà. If you study it very well, you able to clear it. Èmi ò tiẹ̀ yé ẹ̀mú ẹ̀sìn bábá bábá wa ní ẹ̀sìn ìbílẹ̀ ẹ̀kẹ́. Kí wàá ní Jésù wá ṣe? Kí wàá ní Jésù jẹ́ máa yé ẹ̀mẹ́ ẹgbẹ́ ẹ̀sìn bàbá rẹ̀ ni. Lórúkọ Jésù, the Lord will help us, give us the understanding of the knowledge of the truth. Ẹ bá pásítọ̀ ṣe mọ̀, ẹ bá pásítọ̀ ṣe yẹn náà, ọ̀run ló máa làṣẹ náà dọ́run rí. I have heard people say different things. Àkúmọ̀ àkúdọ̀run rí, àbọ̀run ṣe rí. I mean, Jesus has not been real in your life. Ẹ porúkọ Jésù, Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Jẹ́ kí ogun yẹn parí, mi ò gbọdọ̀ dààmú mọ́. Ayé mi ò gbọdọ̀ sọkún mọ́. No more battle. Àkókò ìsinmi mi farahàn. Ẹlòmíì ọjọ́ iwájú ẹni, ẹlòmíì àná rẹ̀ ló ń dà láàmú. Olúwa kọjá lọ sí àná mi, my past. Ẹni tó ti ṣe ẹlòmíì, nǹkan tó ti ṣe ẹlòmíì kékeré, ohun tó ti fẹ́ kan ẹlòmíì kékeré ló ń dààmú ayé ẹ̀ lónìí. Ẹni tó fẹ́ tó ló ń dààmú òní rẹ̀ lónìí. Ẹni tó wu ọ̀la tó ń bá ọ̀la rẹ̀ bínú pé ah, ọmọ ẹ̀ máa láṣeyọrí, mo rí ọjọ́ ọ̀la rẹ̀. Wọ́n rí ògo Jésù, wọ́n rí ògo Jésù, ayé fẹ́ pa. Mélòó mélòó ìwọ? Wọ́n rí ògo Jésù, wọ́n ní kàn nà pa. Wọ́n rí ẹ bẹ́ẹ̀ ni arógbó bínú, arógbó ayé mi jà. Olúwa dójú tì wọ́n. Olúwa lọ sí àná mi lónìí. Go to my past, begin to adjust it. Ó ní ìpìlẹ̀ bá bàjẹ́, ó ní kí ló lódò wí. Olúwa lọ sí àná mi, lọ sí àná ayé mi lónìí. Gbogbo ẹni tó fọwọ́ ra ọ lórí ní orúkọ Jésù, gbogbo ẹni tó fi ẹ̀bùn bá ayé rẹ jà ní orúkọ, gbogbo ẹni tó fi ẹ̀bùn, gbogbo ẹni tó fi ẹ̀bùn làdé makabrado saya, gbogbo ẹni tó fi ẹ̀bùn wọlé lè prando sí kalaba, gbogbo ẹni tó gbé ọwọ́ idà sókè lórúkọ Jésù, Olúwa dójú tì wọ́n. Ó yẹ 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 abínú ẹni, ẹni tó sọ pé wò ní gbà àbí ṣubú níṣẹ́, ẹni tó sọ pé wò ní gbà tí ò fẹ́ kí ayé ẹni dìde ní orúkọ Jésù, gbogbo agbógbòjà agbógbò ayé ẹni bínú abala ńlá ló gbàdúrà lórúkọ Jésù. Olúwa dójú tì agbára náà. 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 Somebody pray. Lasito perusataba. Somebody open your heart to God. Dójú tì agbára náà ní orúkọ Jésù.
Látẹ́ gbogbo ẹni tó sọ pé nǹkan mi, gbogbo ẹni tó ń bá ọjà, tó ń bá ọjà, tó ní nǹkan mi ni lòtẹ́lì nene mẹ́hẹ́sà lè fọ́ra tàtà. Gbogbo ẹni tẹ́ bá tẹ́tẹ́ bá du tó ń bọ́ ń du nǹkan ní orúkọ Jésù, tàbí wọ́n ló ń bá dù ní kàtólì mẹsẹ̀yà ètò wa dìde ogun ní orúkọ Jésù, Olúwa dójú ti agbára náà. Olúwa dójú ti agbára náà. Gbogbo ẹni tó jókòó ní orúkọ Jésù, ètò jókòó sórí àpótí látàtàtàtàtà, ètò ń dóde ayé mi, tó ń wò pé mo máa gbà, ní orúkọ Jésù, Olúwa dójú tì í. Ọlọ́run lànà gbàdúrà ní orúkọ Jésù. Olúwa dójú tì í ní orúkọ Jésù. Gbogbo èyí tí ń fi ẹ̀yìn rìn, tó ń fi ẹ̀yìn wọlé, ní orúkọ Jésù, lórí ọ̀rọ̀ mi, Olúwa dójú ti agbára náà. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbogbo alágbá, gbogbo ẹnikẹ́ni ènìyàn èyí tí ń dààmú ayé ẹni lónìí, gbogbo ẹni tó sọ pé òun ò ní gbà, and ibi tó fọ́ nìsí, Sátani ó place wọn, á place wọn sáàrin ọ̀rẹ́. Eléyìí tó burú jù lógunlé, ogunlé ló burú jù, ogun ọ̀rẹ́, ogun títàn, ogun ibiṣẹ́ yẹn. Tí wọ́n bá ti ṣe dá méjì, wọ́n lè wọ́n ṣe dá méjì náà o. Ogun tó burú jù lógun ilé, ogun ọ̀rẹ́ yẹn kékeré. Tọ́lọ̀ bá gbà yàn, tí wọ́n bá ti fọ̀rẹ́ lẹ̀ alele, òkun yẹn ṣe easy láti sá fún. Ọ̀rẹ́ easy láti sá fún náà, ó easy tí o bá ti ṣe damage o. Remember, ọ̀rẹ́ náà pààyàn tẹ́ pa á pa pátá finish yẹn. Tí o bá ti cause damage tó pọ̀, ìyẹn sì lè alele yáyáyá kó túlẹ̀. Ìyẹn wà. Ogun ibiṣẹ́ ìyẹn náà yóò bá ṣe ẹgbẹ́ aṣẹ́ yín ni. Hallelujah. Tí wọ́n bá ti cause damage, okay. Ogun chọ́ọ̀ṣì, gbàgbé àkínṣàmì ni bá ṣe orúkọ Jésù, orúkọ kò wọ́n bí Olódùmarè darí mi tó darí mi sí. Ṣùgbọ́n ogun ẹ̀jẹ̀, ogun inú ilé, wá kò bí tí yàn sá sí. Kó o tó rìn, wọ́n ti mọ̀. Àwọn aṣọ́ni nìyẹn. Sister kínní bí wọlé wà báyìí, àwọn ọmọ yẹn ń kọ́, wọ́n mọ orúkọ èèyàn, wọ́n sì mọ ibi tó ń gbé, wọ́n ń wádìí olúwẹ̀. Ayé táyé ti da ayé Facebook, tẹ́lẹ̀ mi náà ò sì jókòó jẹ́. Ayé social media, tẹ́lẹ̀ mi ò ti jókòó jẹ́. Bẹ́ẹ̀ ni, inú yín ń dùn ni o. Ayọ̀ ẹ̀rí báyìí wọ́n ń dùn kàn ń bóyí, wọ́n ti mọ̀ kankan ni. Lórúkọ Jésù, lórúkọ Jésù, gbogbo abínú ẹni, gbogbo ogun tó dúró ti ayé ẹni, béèrè pé ará ilé ẹni lọ̀tá ẹni. Róòmù kan ló mú Jésù, Júdásì ló tà á, ará ilé ẹ̀ náà ló tà á. Ẹ̀jẹ̀ rẹ̀ ní Júdásì, ọmọ Ísírẹ́lì ní Júdásì, ẹ̀jẹ̀ Jésù náà ni ó tà á, ló tà á. Wọlé mú láì pé Júdásì bá wọn mú. Gbogbo ogun ẹ̀jẹ̀, gbogbo ogun nǹkan mẹ́ni, gbogbo ẹni tó pé àtisẹ́ òun bá mi dù ó dùnà lórúkọ Jésù. Gbogbo ẹni tó fẹ́ jáwọ́ lórí ọ̀rọ̀ ayé wa lónìí, ọ̀run kó dójú tì wọ́n, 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 ọ̀run kó. Ah, thank you, my daddy. Ah, thank you, my daddy. Thank you, my daddy. Ẹ gbàdúrà yẹn, sọ fún Ọlọ́run, Olúwa gbaṣọ lára ọ̀tá mi. Ohun tí mo gbọ́ nìyẹn o. Èmi ò á mọ̀ o, wọ́n ṣáà gbà má ro ẹnikẹ́ni o. Sọ fún Ọlọ́run, Olúwa gba aṣọ lára ọ̀tá mi. Olúwa gbà á. Ẹ porúkọ Jésù. Ẹ o, èmi ò mọ̀tá rẹ o, ṣùgbọ́n sọ fún Jésù yìí, Olúwa gba aṣọ lára ẹ̀. Olúwa gba aṣọ lára ẹ̀. Èmi ò máa tó dàbúrà, èmi ò máa tó fi ṣagbára ni. Lórúkọ Jésù, Olúwa gbà á. Olúwa gba aṣọ lára gbogbo ẹni tó dó ta ayé àwọn ọmọ mi, gbogbo ẹni tó dó ti iṣẹ́ mi tó kò ní ga. Lórúkọ Jésù, Olúwa gba aṣọ lára rẹ̀. Ọ̀run gba aṣọ lára rẹ̀. Ẹ pé orúkọ Jésù. Ó yá, gbà, gbà, gbà. Ẹ ó tó lọ́jọ́ 7 ní ìsìn bàbá. Olúwa gbà. Ọlọ́run láti ó gbàdúrà. Gbà, Jésù gbà, Jésù gbà, lórúkọ Jésù gbà, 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 lórúkọ Jésù Kristi Olúwa wá. Mo ní kí Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀. Gbogbo èèyàn tó dúró pé kò síbi tó gbà, Fáráò dúró bẹ́ẹ̀, ó ní wọ́n lè lọ. Ọlọ́run sì mí, Ọlọ́run mì lulẹ̀, ó mì lulẹ̀, ó tún rè bọ́ sínú òkun gbàgbé. Gbogbo ẹni tó dúró táyé wa lónìí, obi tó ogun ti wá, ogun àrọ́mọbí yẹn ni o, ogun àrọ́kọ yẹn ni o. Lórúkọ Jésù, ogun àìṣẹ́ṣe, ogun àlákòjọ, ogun àìnífọ̀kànbalẹ̀, ogun ẹ̀rù, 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 fear, ogun àìsàn, lórúkọ Jésù, gbogbo tó gun wá, Olúwa dá padà.
Ó sọ pé kò sóhun ìjà olóró kan tá à ń ṣe sí wa. Ó ní tí ó ràn wá lórúkọ Jésù. Let that weapon be destroyed. That weapons of failure be consumed by fire. Weapon of delay be consumed by fire. Weapon of backwardness. Nígbà tó yẹ kí yẹn tẹ̀síwájú. Nígbà tó yẹ pé weapon that always deny you of great things. Nígbà tó yẹ kó kàn ọ́. Ayé ṣáìdà lórúkọ Jésù. Let that weapon be destroyed. Let that weapon be destroyed. Let that weapon be consumed by fire. Ayé yín kó bẹ̀ ṣiṣẹ́ rere. Ọ̀nà yín kó bẹ̀ ṣiṣẹ́ rere. Ayé yín kó bẹ̀ ṣiṣẹ́ rere. Ayé yín kó bẹ̀ ṣiṣẹ́ rere. Ọ̀run kẹtẹ́lì àná orí àdé ṣètòyà. Bòtóli mi kú tekelia. Wàyí mẹkẹ́lì masaya. Ó yẹ láàánú gbà. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ọ̀la ní 23, èní 22. I don't know why I'm saying 20. Èní 22, èní 22, ọ̀la 23, 23, number 23. Lórúkọ Jésù, ẹ ráàánú gbà. Ọ̀la nìyẹn. Pé Olúwa ohun tó fẹ́ ṣe. Lórúkọ Jésù, ẹ ráàánú gbà. Orí ọ̀fẹ́ kó dájú. Ògo farahàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Mo ní kẹ́ mú ìyẹ̀pẹ̀ yẹn dání as a point of contact. Ọlọ́run sọ pé ibi tí ẹ bá fẹsẹ̀ tẹ̀, remember Deuteronomy chapter 11 verse 24. Ó ní ibi tí ẹ bá ti tẹ̀, ó ní ìwọ Ọlọ́run á gbà ní ìní fún mi. Pé tí nǹkan bá jẹ́ ènìyàn, mo sọ bẹ́ẹ̀ láàárọ̀ pé ohun tó bá jẹ́ kí n téèyàn ní, èèyàn lágbára lórí ẹ̀, èèyàn á ṣe nǹkan tó bá fẹ́, ọkàn á balẹ̀ torí pé ìwọ ló ní. Ohun tí èèyàn ní lèèyàn ń bẹ̀rù fún, ohun tí èèyàn ní lèèyàn ń sá fún, tí ò ní lèèyàn ń sá fún, èèyàn ń sá kíjokíjo fún. Gbọ̀ngbọ̀n mi yẹn máa rí nígbà míì tẹ́ bá ń gbàdúrà fún nǹkan kan tọ́lọ́ bá kọ̀ fi dára mi ìjẹ̀wé báyìí ni ọkàn kúlẹ̀lẹ̀ kúlẹ̀ ẹ̀fọ̀kànbalẹ̀ àkànṣẹlẹ̀ sùn. Èèyàn gbà ṣé kí nínú tí mo lè máa ń ṣe kí ní torí pé o ní ní, torí pé èèyàn ti ní ní èmi tó wọkọ̀ bá gbé ọkọ̀ yín náà ṣe wá jáde lọ òníyàwó òdòdó ní ní o ọmọ yìí torí pé o ti ní ní ẹ̀ ń tẹ̀lé torí nǹkan tí ò ní ohun tó bá olóhùn á gbà pé ẹ ní ìní tó tí nǹkan bá jẹ́ ìní èèyàn, ọkàn máa ń balẹ̀, ìṣẹ́gun máa ń wà. Ẹ wá orúkọ Jésù. Olúwa, mo ti fẹsẹ̀ tẹ orílẹ̀-èdè yìí. Deuteronomy chapter 11 verse 24 sọ fún mi pé ibi tí bá fẹsẹ̀ tẹ̀, Olúwa máa jẹ́ ìní mi ni. Olú ọkàn mi á balẹ̀. Mo fẹsẹ̀ tẹ orílẹ̀-èdè yìí. As I use this sound as a point of contact fún ìrìn àjò mi lórílẹ̀-èdè yìí lẹ́nu iṣẹ́ yìí, pé ó ń da ọkọ jẹ́ ìní fún mi. Ìwọ àṣetì, jáde ní ọ̀nà mi. Ìwọ àmúbọ́, jáde ní ọ̀nà mi. Ní orúkọ Jésù, ogun àìlákòjọ, ogun kéèyàn máa là, kéèyàn máa ṣiṣẹ́ láti téèyàn ti ṣe kankan àyè kí lè wá ti ṣe láti jẹ ẹgbẹ́ gbèsè náà ní gbogbo ẹ̀. Lórúkọ Jésù, ó yá, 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 ó yá. Ó dà kí ọ̀nà àbáyọ yẹn ti dé o. Ó yẹ kéèyàn ti rí oore tọ́ka sí. Ó yẹ kéèyàn ti rí ohun ńlá gbé ṣe láyé. Ìyẹn gbọ́dọ̀ àgbénú ayé ìmọ̀ ìyà. Ó yẹ Ọlọ́run ní kí wá wẹ́nu ayé mọ̀ ìyà, kò ní wá nínú ayé kí wá mọ̀ṣì. Ó ní kí wá fi ògo tòun hàn bẹ́ẹ̀ ni. Ẹ gbé orúkọ Jésù. Mo fẹsẹ̀ tẹ orílẹ̀-èdè yìí ní orúkọ Jésù. Gbogbo májẹ̀mú ire, ó yẹ bẹ̀ sí tọ́ ayé mi wá. Mo fẹsẹ̀ tẹ orílẹ̀-èdè yìí ní orúkọ Jésù. Gbogbo májẹ̀mú ìṣelógo, ẹ bẹ̀ sí tọ́ ayé mi wá. Olúwa, gba ilẹ̀ fún mi. Abúlé ńlá ní gbàdúrà. Tó bá gbà fún ọ tọmọtọmọ ni, tó bá gbà fún ọ tọmọtọmọ ni, tó bá gbà fún ọ tọmọtọmọ ni, tó bá gbà fún ọ tilétilé ni. Ní orúkọ Jésù, lètò ní materia lòbòrọ̀sẹ̀ tẹlẹbọ̀ gbà fún àwọn èèyàn yìí. Gbogbo agbá tó ní kẹ́ ẹ máa rìn bẹ́ẹ̀, gbogbo agbá tó ní kẹ́ ẹ máa ṣeré bẹ́ẹ̀, agbá náà kó bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ sọ fún Jésù, gbogbo ègún orílẹ̀-èdè yìí, gbogbo ègún ilẹ̀ yìí, ẹlòmíì tó wà the atmosphere tó wà ní kò jẹ́ kí eré ẹlòmíì ẹni téèyàn mú mọ́ra ẹni tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yẹn pé if make life difficult and remember, every city, every country have a territorial spirit. Wọ́n ní tiẹ̀. Tí Nàìjíríà yàtọ̀ náà, tí ogun bó ṣe yàtọ̀, bó ṣe ń báyàn jà yàtọ̀. Devil kan náà ni o. Territorial spirit ni wọ́n burú jura wọn lọ. Wọ́n burú jura wọn lọ. Báwọn èèyàn bá lè fàyè gbà sí ni ẹ̀sìn mọ̀ pé Áfíríkà á fàyè gbà, ṣùgbọ́n iṣẹ́ kan náà ni gbogbo wọn ń ṣe. Iṣẹ́ kan náà ni gbogbo wọn ń ṣe. Ti Nàìjíríà àti ti Amẹ́ríkà, ti London, iṣẹ́ kan kò yẹ pé iṣẹ́ wọn yàtọ̀. Wọ́n kàn fà wọ́n kàn àwọn kan lè fàyè gbà jura wọn lọ.
Ní Áfíríkà àfàyè gbà ní mo sọ fún ní láfíríkà láti ń gé orí. Orí òṣì, wọ́n yọ ọmú lọ, wọ́n yọ pátá lọ ní kò sí nǹkan kan bẹ́ẹ̀. Wọ́n yọ lọ òkú títì ni wọ́n ti fáwọn rẹ̀ lọ. Ẹsẹ̀ wọ́n ti gbé lọ, ẹ̀dọ̀ wọ́n ti gbé lọ, wọ́n ń ta pàtì. Ìgbà social media bóyá ní other side náà lórí bá side. Ṣèbí ẹ mo ti rí ẹnìkan tó ń ta ẹ̀dọ̀ tó ń ẹ̀dẹ̀ yàn. Jésù. Arákùnrin kan wọ́n mú gbà kan. Ilé ló ó ń tú fún lé ní bẹ́ẹ̀ pọ́npà màálù nù lé ní o. Èèyàn ló dẹ̀ pa mẹ́. Gbogbo àwọn àdúgbò wa ń rùn. Maybe you have seen it. Alápàtà èèyàn ní o. Kí ló sì fi ṣe? Tí wọ́n ń jẹ ní kò jẹ́ ẹ̀. Wọ́n ṣe mánumọ́ ni mánumọ́. Ìwé ẹsẹ̀ bí ẹlòmíì gangan ìrìn ìrìn tí wọ́n fẹ́ kó jókòó jẹ́ ẹlòmíì tọ́lọ́ bá ń béèrè ẹ̀ṣẹ̀ ẹlòmíì bí tẹ́ ti ń tẹ́lẹ̀mí ti ń rìn káàkiri bẹ́ẹ̀ ni wọ́n ti gbé sínú ayé olú ẹ̀. Ẹni ẹ sì ń bẹ, ẹni ẹ dẹ̀ ń béèrè ìdájọ́, ó ń béèrè fún ìgbèríjà. Ẹlòmíì ẹgbẹ́ tó ti ń rìn káàkiri bá ti bá gbé mẹ́nu mọ́ sí ẹ sọ fún mi ẹran èèyàn ní o. Bí tẹ́ ti ń fò káàkiri ẹ jókòó jẹ́ wo Jésù. Hallelujah. Wọ́n fàyè gbà á ní Nàìjíríà, wọ́n sì fàyè gbà á. So ó yàtọ̀, territorial spirit ó yàtọ̀ síra wọn, ṣùgbọ́n iṣẹ́ kan náà ni gbogbo wọn ṣe. Àtẹ̀ntí àjẹjẹ tí àjẹwó tó wó pòpò tó ti pé ó ti kú ó ti gẹ́, àtẹ̀ntọ́ fìbọn pa nílùú òyìnbó, kò sí yàtọ̀ ńbẹ́ o. Wọ́n pa náà ló jẹ́ bẹ́ẹ̀ o. Ẹni tó fìbọn pa àti ẹni tó náà ní bẹ́ẹ̀ ló ń dè lọ́nà ibi kó ṣàti kú ni. Iṣẹ́ èṣù ṣe nù lórúkọ Jésù. Iṣẹ́ èṣù ní ṣe inú ayé ẹ̀, so kò sí yàtọ̀ ńbẹ̀. Ẹ tó ń jẹ gbèsè, tó ń fi credit card jẹ gbèsè, credit gbogbo ẹ̀ bàjẹ́, kò lè ṣe nǹkan kan mọ́. Àtẹ̀tí ò rí kankan náà bẹ̀, kí ni yàtọ̀? Wọ́n gbé credit card lé ọ lọ́wọ́, credit card finish ayé olú ẹ̀. Kò lè gba mọ́tò, kò lè ralé, kò lè gba nǹkan kan, wá di homeless. Wá ní yàtọ̀ ẹ̀ tí ò ríṣẹ́ bẹ̀, kí ni yàtọ̀? Ètú ti ṣiṣẹ́ ẹ̀ náà nù pẹ̀lú credit card on sale, on sale, on sale. It's on sale. Ẹlòmíì on sale ní ayé ẹlòmíì fi wọnú ogun. On sale, 1,000 sale, 50%. Ẹ̀kọ́ dẹ̀ kó èèyàn dẹ̀ kó gbogbo ẹ̀jọ́ tí gbèsè fi dé. Wow, on sale ní àtẹ̀tí ò ríra on sale àti ẹni tí ò ríra, kí ni yàtọ̀? Iṣẹ́ ìṣúṣe náà ni kò àdé gbogbo ẹ̀ náà kò wá rí nǹkan mọ́. Àtẹ̀tí tó ṣiṣẹ́ tí ò rí nǹkan kó jọ, ó ṣiṣẹ́, àtẹ̀tí ò ríṣẹ́, àwọn tẹ̀síṣẹ́ láfíríkà, kò sí láfíríkà, kò sí láfíríkà, kò sí. Àtẹ̀tí tó ń ṣiṣẹ́ náà, at the end nothing. Gbàdé kò sá gbogbo ẹ̀ náà, kò sí nǹkan kan. Àtẹ̀tí ò ní kí wá kí ni yàtọ̀? Ìyẹn ń ṣiṣẹ́ ẹ̀ lè tiẹ̀ rí. Èṣù kan náà ló ń ṣe gbogbo ẹ̀. Gbogbo àrékérekè Sátánì nínú ayé wa lónìí, lórúkọ Jésù, ọ̀run yìí dànù. Ṣàmì dáadáa. Gbogbo àrékérekè Sátánì lórí ayé wa, gbogbo àrékérekè àwọn ẹni bí, lórúkọ Jésù, gbogbo àrékérekè ọ̀tá nínú ilé rẹ lónìí, lórúkọ Jésù, ọ̀run yìí dànù. Ẹ pé orúkọ Jésù. Olúwa gba ilẹ̀ fún mi ní orúkọ Jésù. Afúnni ni mí, mi ò gbọdọ̀ tọrọ jẹ. Ó lọ́mọ kìnìún a máa ṣaláìní, ó ní ebi a máa pa wọ́n ó, ṣùgbọ́n àwọn tó bá gbẹ́kẹ̀lé Olúwa, wọn kì yóò ṣe aláìní tó dára. I will prosper, my life will move forward, I will increase, I will multiply. The will of God will come to pass in my life. Ẹ pe orúkọ Jésù. Ó dọ̀ kí ṣe lórílẹ̀‐èdè yìí ó. Ọlọ́run gba ilẹ̀ fún mi, Ọlọ́run gba ilẹ̀ fún mi. Ìwọ ilẹ̀ yìí, dílé ọlọ́ràá fún mi ní orúkọ Jésù. Ìwọ ilẹ̀ yóò gbúdọ̀ dílé aṣálẹ̀. Somebody pray. Orúkọ Jésù, ìwọ ilẹ̀ yìí, dílé ọlọ́ràá fún ayé mi. Wọ́n ní Isaac is sow in times of famine, táwọn yóò rí oúnjẹ jẹ, táwọn yóò rí bó ṣe máa ṣe, ṣùgbọ́n Isaac ó gbìn and he reaped it in thousands. Ó sì dé láti orílẹ̀-èdè bẹ̀rẹ̀. Ìwọ ilẹ̀ tí mo fẹsẹ̀ tẹ̀ lẹ́nu iṣẹ́ mi, ìwọ orílẹ̀-èdè yìí, ìwọ ilẹ̀ orílẹ̀-èdè yìí, dílé ọlọ́ràá fún mi. Ọmọ Ọlọ́run lánàá gbàdúrà. Olúwa sọ pé wàá gba Amẹ́ríkà yìí, Olúwa gba London yìí, Olúwa gba Nàìjíríà, Olúwa gba Cameroon. Sọ fún Jésù ní tó wà yẹn, Olúwa gbà fún mi tọmọtọmọ, Olúwa gbà ní ilẹ̀ fún mi, ó ní ó jẹ́ tèmi ní. Somebody declare, ó dán dílé ọlọ́ràá fún mi. Ìwọ ogun ilẹ̀ aṣálẹ̀, ìwọ ogun ilẹ̀ aṣálẹ̀, ìwọ ogun ilẹ̀ aṣálẹ̀ lórí ayé mi, ìwọ ogun ilẹ̀ aṣálẹ̀, ìwọ omi tó korò, ó yá di dídùn ní orúkọ Jésù fún mi lórílẹ̀‐èdè yìí. Dúà dúà lórúkọ Jésù Olúwa wa. Mo ti rí èèyàn kan rí. Gbàdúrà o, gbàdúrà dáadáa. Kó tẹ ṣe nìkan wàá ti mọ̀ pé Sometimes you can able to tell that ogun lélẹ́yìí. I know that. Mo mọ̀ dáadáa pé ah, no, eléyìí, ah, kí ni tí mo wò yìí, ọwọ́ ni. Kò ṣe gbogbo nǹkan lọ́wọ́, don't let me go there. Kò ṣe gbogbo nǹkan lọ́wọ́, àìgbọràn ó máa ń kọ́ ọ̀sẹ̀ náà, kò ṣe gbogbo. Ṣùgbọ́n nǹkan mi wà mọ̀ pé ah, eléyìí ogun lélẹ́yìí. Kò ṣe pé wọ́n ní wàá mọ̀ pé ah, eléyìí ọwọ́ wà ní eléyìí. A máa yí bírí ṣáà ni, a máa yí ni, a máa yí ṣáà ni. Wàá mọ̀ pé ah, eléyìí lóbi wàsà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìkan mìíràn rẹ̀ pé àìfọwọ́fà, bá ṣe nǹkan báyìí, bá ṣe nǹkan báyìí, gbogbo àparí lójú kan. That's knowledge. I destroy anything. But ìkan mi wàá mọ̀ pé ilé sanjí ogun rèé. Ìwọ gan tó bá tọwọ́ sí gangan, sáńpẹ́ sáńpẹ́ ni o. Hallelujah. Bẹ́ẹ̀ ni mo sọ. Bẹ́ẹ̀ ni. Ẹ pé orúkọ Jésù, lórúkọ Jésù, látọ̀ lọ, ìwọ ilẹ̀ yìí, mi gbọ́dọ̀ jìyà lórí rẹ mọ́. Ìwọ ilẹ̀ orílẹ̀-èdè yìí, mi gbọ́dọ̀ mọ̀ọ́sí lórí rẹ mọ́. Látọ̀ lọ, mi gbọ́dọ̀ sunkún. Wọ́n ò gbọ́dọ̀ jáṣọ ìbúra fún mi báyìí o. Ìwọ ilẹ̀ yìí, mo bá ẹ sọ̀rọ̀ lórúkọ Jésù, kò gbọ́dọ̀ jáṣọ ìbúra fún mi ní orúkọ Jésù. Bí sàṣọ pé ó ní ó sọ ọ̀rọ̀ Ọlọ́run sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n kò tí ì yá. Ó ní ìwọ fẹ̀mí kù tẹ́ mi lọ́rùn, ìwọ Ọlọ́run ó fi ayọ̀ ìgbàlà mi. Ìwọ ilẹ̀ yóò gbọ́dọ̀ jẹ́ aṣọ ìbora fún mi. Ó yá, Ọlọ́run sọ́dà dùà lórúkọ Jésù. Ìwọ ilẹ̀ yìí, ó gbọ́dọ̀ jẹ́ aṣọ ìbora o lórúkọ Jésù. Àwọn èèyàn yóò gbọ́dọ̀ sunkún. Àwọn ìwọ ilẹ̀ yóò gbọ́dọ̀ gbé mi jẹ ní orúkọ tó gbọ́dọ̀ gbọ́mọ mi jẹ. Àkókò tí ì tó. Olúwa sọ pé òun ò fẹ̀mí kò tẹ́ mi lọ́rùn, òun ó sì fi ayọ̀ ìgbàlà mi. I will live long. He said, will satisfy me with long life. Somebody decree and declare. Sọ fún bẹ́ẹ̀ kọ́lọ́run kó establish ẹ̀, kó rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa. Wọ́n yẹ sọ́n tẹ́ fẹ́ ṣe lórí ilẹ̀ yẹn. Àmà sì ṣorí ọ̀fẹ́. Tell the Lord what you want to do upon that land. Máa ṣe rere o, máa gbọ́mọjú lórí ilẹ̀ o. Ó dàda májẹ̀mú Ọlọ́run ni. Máa ṣe àṣẹ. Sọ fún Ọlọ́run, mú yẹ̀pẹ̀ yẹn ní kó o bá sọ̀rọ̀ ibi tó ń tẹ̀ nìyẹn. Sọ fún Jésù lórí ìwọ ilẹ̀ yìí, máa ṣe rere. Gbogbo ọgbọ́n aṣọ ayé ẹni tó ní àníṣe ìrìn àjò yẹn ò ní pẹ́ pé kò ní mú nǹkan kan jáde wá lórí ilẹ̀ yìí, máa ṣe rere o. Torí pé mo ti wọnú májẹ̀mú Olódùmarè lọ, mo sì forúkọ Jésù ṣe ààbò mi àtagbára mi. Ó yẹ, ó yẹ, ó yẹ, sọ fún bẹ́ẹ̀. Làtẹ́rì máa sùn tó lẹ́bàgàbà. Torí pé mo gbẹ́kẹ̀lé Ọlọ́run, ó dọ̀ kí èmi náà rí ọmọ gbẹjọ lórí ilẹ̀ tàbí mi sí yìí ní orúkọ Jésù. Ó yẹ, ó yẹ, sọ fún Ọlọ́run. Mi gbọ́dọ̀ ṣàìsàn lórí ilẹ̀, àìsàn gbọ́dọ̀ ṣe mí, ipá òkùnkùn gbọ́dọ̀ ràn mí lórí ilẹ̀ yìí, ò gbọ́dọ̀ gbòdì mọ́ mi ní ìwọ ilẹ̀, ò gbọ́dọ̀ gbọ́ òdì mọ́ mi. Ìwọ ilẹ̀, ò gbọ́dọ̀ gba òdì nínú ayé mi. Gbogbo ẹ tó ń bá ilẹ̀ sọ̀rọ̀, gbogbo ẹ tó ń bá ilẹ̀ sọ̀rọ̀, kó má fààyè gbà mí. Gbogbo ẹ tó ń bá àbí tó mo sọ fún mi ní ẹnìkan gbàdúrà. Gbogbo ẹ tó ń bá ilẹ̀ sọ̀rọ̀ nítorí ayé rẹ ní orúkọ Jésù, tó ní kó má fààyè gbọ́, ní orúkọ agbá ẹ bàjẹ́. Ní orúkọ gbogbo ẹ tó ń lo àyájọ́ ètò nígbà fi tó bá rìn lórí ilẹ̀ nìkan ló kù o. Lórúkọ Jésù, lórí ayé mi lónìí, Ọlọ́run bá gbà náà jẹ́. Gbogbo agbá tó ti bá fẹsẹ̀ tẹ̀ nìkan ló kù. Ní gbogbo èèyàn tó bá ní pé ìbá tó o bá fi ẹsẹ̀ tẹ̀ nìkan ló kù, àbí tó o bá rìn lórí ilẹ̀ nìkan ló kù, gbogbo èèyàn náà ètí ń lo àyájọ́ òkùnkùn ní orúkọ Jésù lórí ayé mi, Olúwa bá gbà náà jẹ́. Iṣẹ́ rẹ̀ kó bọ́ sí, kó o rí mú, kó o rí gbà, kí ọjọ́ kọ́lọ̀ kó sọ ọjọ́ oore fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbàdá sí omi yẹn, kí Ọlọ́run kó yọ omi yẹn sí. Ìwọ agbára àjíǹde o, kó wọnú omi lọ. Gbogbo ẹni tó wọ́n ọmọ ẹ lọ́rọ́ ọmọ bí o, ẹ lọ ṣe rere. Ojú ọmọ ò ní pọ́n o. Gbogbo ilé tọ́lọ́run ti fún wa, ìkankan ò ní sọnù. Ààbò dájú. Ilé ìta bá Ọlọ́run sọ lónìí, kọ́lọ́run kó ṣe bẹ́ẹ̀, kó Olúwa kó dáhùn. Jésù Kristi Olúwa àtàgbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tó bá di ọ̀la, bẹ́ẹ̀ kó mú iyọ̀ yẹn, kó tó dá iyẹ̀ padà, iyọ̀ ẹ this bẹ́ẹ̀ kó fi iyọ̀ sí. And I'm looking at, no, I'm trying to see. When I say read a Bible or I give you Psalm, tí yẹn bá ka Psalm tó kọ ka Psalm tí ò sí, I want to, I'm looking at it. Mo ń wò, I'm just looking at it now. Mo ń ṣe and I'm looking at it now. I see the power behind it. Okay. Psalm 27. Psalm, I'm just looking at it as I'm hearing it now. Psalm 27. Kó tó fi ọ̀yẹ́ sí. Ẹ hold it. Ẹ má ti fi báyìí, but ẹ hold Psalm 27 yẹn down. I'm not buying wò báyìí. I'm looking at it now.
I'm looking at it now. Mo wo Psalm 27 yẹn. Hold it. Má pé Psalm bá ní pé kẹ̀ka yẹn pé kí nǹkan ọ̀rọ̀ agbára tó wà bẹ́ẹ̀ ni kì í pé ẹ̀yẹ kẹ̀kẹ́ fún mi Psalm ẹ fún mi kí ni ẹ̀mí kò bí ẹni but kí ló sọ? That's what it wọ́n bá sọ kẹ̀ka Psalm, kí ló sọ ni, kò ní pé kí nǹkan kà kí ló sọ. You look at it and that's you open your heart to the revelation behind it. Psalm wọlé lè fún mi ẹgbẹ́ kí lè sọ? I don't understand. Hallelujah. Psalm wọlé lè fún mi. Kí ni ẹ̀mí ẹlẹ́mí àgbé báìbù yẹn gan ọ̀tá á fi gbá orí ojú ẹ̀. Ọ̀rọ̀ yẹn ni ọ̀rọ̀ yẹn ló máa sink in sínú ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó sink in làṣẹ wà, ibẹ̀ lágbára wà. So look at it. So you look at it and you pick the revelation behind it and you pray with it. Psalm 27. So iyọ̀ yẹn kí wọ́n fi kí a tó dá padà síbẹ̀. Lórí ilẹ̀ tó tẹ̀ yẹn, ẹ bẹ̀rẹ̀ sí ṣe rere. Lórí ilẹ̀ yẹn, ẹ bẹ̀rẹ̀ sí ṣe rere. So we are still praying this week. We do that this week. Hallelujah. Mo kọ́ lọ́run wá gbọ́. Ilẹ̀ yẹn á jẹ́ ọlọ́ràá, kò ní jẹ́ ilẹ̀ aṣálẹ̀ fún ọmọ. Orílẹ̀-èdè yẹn kò ní jẹ́ ilẹ̀ aṣálẹ̀ fún ọ. Mo sọ lẹ́ẹ̀kan sí ní orúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì, orílẹ̀-èdè yẹn kò ní jẹ́ ilẹ̀ aṣálẹ̀ fún ọmọ. Ṣàmì dáadáa. Mo tún sọ lẹ́ẹ̀kan sí nípa agbára ṣe Olódùmarè pé orílẹ̀-èdè yẹn kò ní jẹ́ ilẹ̀ aṣálẹ̀ fún ọmọ. Orílẹ̀-èdè yẹn kò ní jẹ́ ilẹ̀ aṣálẹ̀ fún ọmọ. Gbogbo tí ilẹ̀ gbà lọ́wọ́ ọ̀tá rẹ ẹ o, gbogbo tí ilẹ̀ gbà lọ́wọ́ ọ̀tá rẹ láti gbòdì mọ́, Olúwa kó sọ ọ́ di asán. Owó kankan báyìí, gbogbo tí ilẹ̀ gbà pé kó gbòdì mọ́ ìwọ, lórúkọ Jésù, Ọlọ́run kó sọ ọ́ di asán. Gbogbo tí ilẹ̀ gbà tí ọ̀tá fún ilẹ̀ pé kó fi bá àwa jà, lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó sọ di asán. Mo ní kí Ọlọ́run kó sọ di asán. Mo ní kí Ọlọ́run kó sọ di asán. Orí ọ̀fẹ́ Ọlọ́run kó dájú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Olúwa. Wọn ní poison ẹ̀ ṣàdá, àmín. Wọn ní poison ẹ̀ o lórúkọ Jésù. Gbogbo ènìyàn tó bá rò láti poison, Ọlọ́run kó bàjẹ́. Ètè yẹn kó bàjẹ́. Gbogbo tó fẹ́ tó gbèrò láti poison, lórúkọ Jésù, Ọlọ́run yí dànù. Ò ní ṣìjẹ, ò ní ṣìmú lórúkọ Jésù, ò ní ṣìjẹ lórúkọ Jésù. Wọn ní rí ọ poison. Ṣàmì dáadáa. Lórúkọ Jésù, wọn ní rí ọ poison. Gbogbo ò ní ṣìjẹ, ò sì ní ṣìlẹ̀tẹ̀, ò ní ṣì lọ, wọn ní rí ọ poison. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Kí ìsara náà, kí ìsara ohun tí ẹ tí nǹkan mìíràn tọkàn yẹn bá ti ṣe má ṣe ẹni tó bá na tó na kọ́ọ̀pù sókè orúkọ Jésù, Ọlọ́run á yí gbogbo ibi yẹn dànù. Olódùmarè á yí gbogbo ibi yẹn dànù. Ayé àwọn ẹ̀rí ọ̀pọ̀ ẹ̀sìn wọn níyẹn náà. Kí ìsara kí ìsara ní ṣe wákí wákí wákí. Hallelujah. God bless you. Orí ọ̀fẹ́ Jésù lọ, ààbò Jésù kò dájú. Ilé ìta bọ́lọ́run sọ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run kò ṣàánú ayé wa. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. See you in the morning tomorrow as we lift our voice again before the Lord. I pray that your Jehovah God will answer us. God bless you. Bye bye. See you. Ẹ ṣé. God bless you. Bye bye.